Àǹfààní ńlá rèé fún gbogbo ẹ̀yin hairstylist àti makeup artist láti step up game yín, láti upgrade game yín pẹ̀lú 2 days intensive masterclass tí Boss Lady Airline gbélẹ̀. Ìlú Èkó ni ó ti wáyé o, Ìkòròdú ni. Kò síbi tẹ́ wà tẹ́ ẹ̀ ní rí ọkọ̀ ìlú Èkó ń bẹ̀. Ọjọ́ 5 àti ọjọ́ 6 oṣù Èbìbí, May, ni ó wáyé. Gẹ́gẹ́ bí hairstylist, ayé ti kọjá kakọ̀ máa lọ́rùn pọ̀, ká máa lọ́rùn pọ̀. Wọ́n gbọ́dọ̀ lè ní pé wá ṣiṣẹ́, kó o ṣe pẹ̀lú ìgboyà, kì í ṣe èyí tó máa sá sẹ́yìn nítorí kò dá ọ lójú. Ọ̀gá aṣẹ́ ni ọ́, ìyún ò nítumọ̀. Lọ upgrade ní 2 days intensive master class yìí. Wọ́n kọ́ bí wọ́n ti ń tún frontal, bí wọ́n ṣe ń ṣe tẹ́ pé tó wọ́n bá rí lórí èèyàn, wọ́n dàbí pé wọ́n bí mọ́yàn ni. Lace customization ni, plucking ni, bridal styling ni. Kò sí nǹkan tó o fẹ́ kọ́ tó ò ní rí ní 2 days intensive master class yìí. Ó tún rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n kọ́ yín makeup tí ò ń ṣe makeup oníṣán powder mójú, ṣán powder mójú. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ni. Oríṣiríṣi nǹkan ló kọ́ níbẹ̀. Lọ sí 2 days intensive master class yìí, ìwọ tó bá jẹ́ hairstylist, makeup artist, kó lọ upgrade game ẹ̀. Ó tún wá mọ nǹkan tó jà jù, ìwọ tó o bá tún tètè débẹ̀, ó láǹfààní láti gba ẹ̀bùn lọ́wọ́ gbajúgbajà òṣèré ẹ̀nì Bákàrè Zainab. Ó rí lójúkorojú, àwọn náà wà ń bẹ̀. Èló wá ní owó masterclass yìí? 50,000 péré. Pẹ̀lú 50,000 ìwọ náà bá di ọ̀gá ara rẹ̀. Tí wọ́n bá pè ọ́ síbi ìyàwó, ó tún ara ṣe fún ìyàwó, ọkọ ìyàwó gan ò ní dá mọ̀mọ́. Kí ló wá ń dúró dè? Dákun, tètè kàn sí nọ́mbà tó ń wò lójú ẹ̀rọ yìí, kó o fi kàn sí wọn, kó o kàn sí wọn wípé ìwọ náà ò fẹ́ upgrade o. Ẹ rántí wípé iṣẹ́ tá a bá ń ṣe, tá a bá ṣe dójú àmì, àwa gan kì í ṣọ̀gá, nítorí àwọn tó bá lọ sí master class yìí, tí wọ́n bá bọ̀, àwọn gangan lọ̀gá nínú iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ tètè lọ o. Ire.